Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Àsìkò àṣekù ọdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́jà sí níkànnì amóhùnmáwòrán BGI TV. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú kókó àkọ́kọ́ tá a fẹ́ mú wá sí tìgbọ̀nyín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ o lẹ́yìn tí ó kí ìdì tán ní àná tí ń ṣe ọdún iléyá. Kí làárẹ Bọ́lá Ahmed Tinubu sọ? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àtíkù ni wọ́n ti padà kéde rẹ̀ o wípé òun ló jáwé olúborí, ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú ADC níbi ètò ìdìbò tí ń bọ̀. Àwọn èèyàn kan fẹsẹ̀ halẹ̀ o, ẹ gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní. Bákan náà, VDM ó ti sọ di mímọ̀ pé òun ti ṣetán o láti kojú òfin lórí ọ̀rọ̀ kan tó wà nílẹ̀ tó tún dàbí ìdúnkokò láti iléeṣẹ́ ààrẹ. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò. Ó mà ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ológun àti ìṣòro ètò ààbò. Ẹ gbọ́ gbogbo yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohùn léde o nípa ti bí nǹkan ṣe dé dúró pẹ̀lú wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Látàrí àwọn ọmọ wọ̀nyí tí wọ́n wà ní ọ̀dọ̀ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Borno, ẹ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ ní àná o. Àwọn èèyàn kan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn gangan, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí kan tí wọ́n ń dábàá rú àwọn kan ní àárín ìlú tán lọ́wọ́ sí ìwà ìdígunjalè. Ẹgbọ̀n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí Olúbàdàn sọ o nípalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lolúbàdàn sọ? Ẹgbọ̀n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn èèyàn kan tí wọ́n ṣekú pa ọba aládé? Níbo nìyẹn ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀lẹ́gbọ̀n láàárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa mú àwọn ènìyàn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ pé kalẹ̀.
Amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí láti máa dá àwọn ìròyìn yẹn dọ̀bálẹ̀, tá a máa sì mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ níbi ètò àdúrà èyí tí ó wáyé ní àná òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bá àwọn èèyàn kan tí wọ́n jẹ́ gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n bá wọn kí ìdí ní àná òde yìí ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ayẹyẹ àdúrà yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá jáde láti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa, ká sì wà ní ìṣọ̀kan. Àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ọdún iléyà yìí, ẹ jẹ́ ká ṣe àmúlò rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ nígbà tí ó parí ètò àdúrà ìdí rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Dodan Barrack ní ìpínlẹ̀ Èkó, pẹ̀lú àwọn èèyàn bíi Nuhu Ribadu, ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ rẹ̀, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, igbákejì rẹ̀ Kadri Hamzat àti Mudashiru Ọbaṣá, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó, Ọlátúnjí Dísù, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, àti alákòóso àná fún iṣẹ́ òde, ìyẹn Babátúndé Fáṣọlá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ètò àdúrà tán náà ní àná ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé a dúpẹ́ lọ́wọ́ Allah fún àǹfààní tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, tí òun sì dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Àwa ni a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ látara gbogbo ohun tó dìrọ̀ mọ́ ọdún iléyá yìí, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé a tún gbọ́dọ̀ ṣe àwọn ohun tí ó tọ́ àti ohun tó yẹ ní ìlànà òfin lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò. Kò síbikíbi nínú ìwé ẹ̀sìn mímọ́ àbí nínú ẹ̀sìn kan tí a fi máa pa ara wa, ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Àtíkù Abubakar. Àtíkù Abubakar ní ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti kéde rẹ̀ wípé òun ni yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú ADC níbi ètò ìdìbò tí ń bọ̀ ní ọdún 2027, lẹ́yìn tó fi ẹ̀yìn àwọn èèyàn bíi alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ àná, ìyẹn Rotimi Amaechi àti Mohammed Hayatu-Deen, ó fi ẹ̀yìn wọn lélẹ̀ o. Èsì yẹn ni wọ́n wá kéde ní alẹ́ àná. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ni wọ́n fi sọ dímọ̀ pé Tẹ̀rí Àtíkù òun ló ní ìbò tí ó pọ̀ jù lẹ́yìn tí wọ́n ṣe ètò ìdìbò abẹ́nú ti ẹgbẹ́ òṣèlú ADC. Ọ̀rọ̀ ìkíni kú oríire ni wọ́n á ránṣẹ́ sí ẹni tí ń ṣe Àtíkù Abubakar, tí wọ́n sì ti sọ dímọ̀ pé òun ní o, òun lọ́pọ́n súnkàn láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lápò ọ̀dọ̀ tiwọn, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC ṣe ti sọ di mímọ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn tí ó wà nílẹ̀ yìí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdúnkokò kan nípa ti ẹnìkan tí ń gbé orí ayélujára sọ̀rọ̀, Vincent Otise, ní ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man, ni ó ti fi èsì sí ọ̀rọ̀ ìdúnkokò kan tó wá láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ fọ́nrán kan àti ohun tó ní ṣe pẹ̀lú ohun ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbòde kan lórí ẹ̀rọ ayélujára. Ẹni tí wàá fèsì sí ọ̀rọ̀ yìí náà ní Báyọ̀ Ọ̀nànúgà, tí ó sì sọ di mímọ̀ pé Very Dark Man òun ni yóò fi ojú winá òfin. Ẹni tí ọ̀rọ̀ yìí kàn gangan fúnra lára rẹ̀ ni ó ti wá fún wọn ní èsì wípé wọn ò lè máa dúnkokò mọ́ òun, tó sì sọ di mímọ̀ pé òun ti ṣetán o láti gbéná wojú ìjọba lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí Very Dark Man ṣe ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ ohun tí òun náà ti gbáradì fún, òun náà sì ti ṣetán o láti sọ wípé òun fẹ́ bá wọn fi ojú winá òfin, ní pé ìṣèjọba àwarawa là ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kan ò gbọ́dọ̀ máa rí bákan ká má sọ wípé a máa sọ̀rọ̀. Very Dark Man ó ṣàlàyé o, ọ̀rọ̀ kún nínú gbogbo ọ̀rọ̀ tó sọ. Ẹ gbọ́ gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Ọ̀rọ̀ yẹn ti ń jọra wọn bọ̀ báyìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa. Òun ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìṣọ̀kan o Pẹ̀lú ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tá à ń kojú lọ́wọ́lọ́wọ́. Eléyìí ló jẹyọ nínú ọ̀rọ̀ ìkíni kú oríire ọdún Iléyá tó fi ránṣẹ́ sí gbogbo àwọn mùsùlùmí, tí ó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, nǹkan ń lọ, àwa náà ò dúró. A máa ń sọ̀rọ̀ nípa ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ bá wa farajìn, ẹ bá wa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe láti ṣe ìrónilágbára fún ìwà ìṣọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àlàáfíà àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ́ ojúṣe gbogbo wa. Ó ní lásìkò ọdún pọ̀pọ̀, lásìkò ṣìnṣìn ọdún Iléyá yìí, a gbọ́dọ̀ ṣe ohun tó tọ́, a sì gbọ́dọ̀ ṣe ohun tí ó yẹ. Alákòóso yìí bu ẹnu gbóṣùbà káre fún àwọn ọmọ ológun akíkanjú tí wọ́n wà lójú ogun lásìkò yìí, tí wọ́n fi gbìyànjú kún ìgbìyànjú láti máa gbéná wojú àwọn oníwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Christopher Musa ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wà lójúfò, kẹ̀dẹ̀ máa ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ní nínú ìwé ìròyìn Daily Post ńlẹ̀ ọtí ríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìròyìn eléyìí òun ló mà dá lórí àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ NLC ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka tí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí nǹkan ṣe dé dúró nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú oríire ọdún èyí tí wọ́n fi léde lánàá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Joe Ajaero, ni ó fi sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò ó, inú wa ò dùn, ojú wa ń ṣẹ̀jẹ̀ látàrí àwọn nǹkan kan èyí tí à ń rí lórílẹ̀-èdè Nàìjíríà tí kò dùn mọ́ wa nínú. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ara da àwọn ìnira kan èyí tí ó ti wáyé lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti wọ́n pe àwọn olórí wa yìí kí wọ́n gbìyànjú kí wọ́n ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi àsìkò ọdún Iléyá yìí láti fi ṣe ohun tí ó tọ́, kí wọ́n kóra jọ pọ̀ láti gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà báyìí ó ti nílò àdúrà. Joe Ajaero wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo ohun tí ìṣèjọba yìí ṣe, wọ́n kàn fi ń ṣe kíni, wọ́n kàn fi ń ṣe àǹfààní fúnra wọn ni, wọn kò ti ro ara àwọn ti ará ìlú rárá. Gbogbo ohun tó yẹ kó gbájúmọ́ lórí ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, wọn kò ṣètò. Kódà ọ̀rọ̀ oúnjẹ, ilé ìgbé, ètò ìlera, ètò ẹ̀kọ́ àti iṣẹ́, gbogbo ẹ̀ ló ti rí bákan bákan lásìkò yìí. Ẹ wò ó, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀yá, láti bẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, káwa máa mú àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmu. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú ní àárọ̀ òní. Ètò tàti mú wá sí etí ìgbọ̀nyín ẹ, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí àyájọ́ àwọn ọmọdé tí ó wáyé lánàá, Children's Day.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìrántí àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Borno ní àná òde yìí, tí àwọn ọmọ kéékèèké ṣe ìsàmìsí àyájọ́ àwọn ọmọdé ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá fi sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ yìí ń kọ àwọn lóminú níbi tí àwọn ẹgbẹ́ wọn ti ń ṣe àjọyọ̀ ọdún yìí. Àwọn kan wà lọ́dọ̀ àwọn oníwà ọ̀daràn kan níbi tí wọ́n kó wọn pamọ́ sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ni ó ti dá ìbẹ̀rù sílẹ̀ ní àárín ìlú, wípé àwọn òbí kan ni wọ́n lè darapọ̀ mọ́ àwọn òbí láti ṣe àjọyọ̀ àwọn ọmọ kéékèèké lórílẹ̀‐èdè àgbáláyé. Eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi wá mẹ́nuba ọ̀rọ̀ àwọn ọmọ yìí, tí ó sì sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí bàbá àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí òun jẹ́, àwọn ọmọ yìí, mo ṣèlérí wípé a gbàgbé wọn, a máa ṣe ohun tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí láti rí pé a rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ìjọba ò ní sọ di mímọ̀ wípé wọn ò ní tẹ̀síwájú, a máa tẹ̀síwájú, a rí pé àwọn ọmọ yìí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà lọ́wọ́ àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ pé wọ́n ti pa láṣẹ o fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, fi ìgbìyànjú kún ìgbìyànjú láti rí pé ètò ààbò wà fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wípé àwọn ọmọ wọ̀nyí, gbogbo ohun tó bá gbà la ó fi fún wọn láti rí pé a gbà wọ́n padà lọ́wọ́ àwọn aráabí yìí láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ò dákẹ́ o. Bẹ́ẹ̀ náà ni àwọn náà ti sọ di mímọ̀ pé a mọ̀ wípé eléyìí ó ti lè dá nǹkan lẹ̀ sí àárín àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ kàn, ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pé ìṣèjọba mi ni ó ń ṣiṣẹ́ takuntakun láti rí pé àárẹ̀ àwọn ọmọ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí gómìnà náà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní àná. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ti bá ẹnìkan, àwọn afurasí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ́wọ́ sí ikú ọba aládé, ìyẹn His Royal Highness Eze Jehoshaphat Ikegwu, gẹ́gẹ́ bí ọba aládé ìlú kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ní ìpínlẹ̀ Ebonyi. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Joshua Ukondo ni ó ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, àṣeyọrí dé bá àwọn ìgbésẹ̀ yìí lẹ́yìn tí àwọn fi mú fúnlẹ̀ wọ́n sì ṣiṣẹ́ ìwádìí ló jẹ́ kí wọ́n rí ọwọ́ tó àwọn afurasí mẹ́fà yìí. Wọ́n ní lásìkò tí wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n rí nǹkan tó ní ṣe pẹ̀lú ìbọn AK-47 ni wọ́n rí lọ́wọ́ àwọn ará bíyè gẹ́gẹ́ bí afurasí tí wọ́n jẹ́. Bákan náà ni ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi, ìyẹn CP Hope Okafor, fìdí rẹ̀ múlẹ̀ pé lórí ọ̀rọ̀ yìí àwọn yóò rí pé ìdájọ́ òdodo ó ṣe kíni ó lékè, àwọn ò sì ní fi ààyè gba ìwà ọ̀daràn láàrin ìlú. Bẹ́ẹ̀ náà wọ́n fi dá àwọn ará ìlú lójú wípé àwọn yóò rí pé àwọn ẹni tí àwọn rí ọwọ́ tó yìí, àwọn náà wọ́n fi ojú winá òfin nítorí wọ́n ti ṣe ikú pa ọba aládé ní ìpínlẹ̀ Ebonyi. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wá gbọ́ ohun tí ẹni tí ń ṣe Olúbàdàn ti ìlú Ìbàdàn tí orúkọ wọn jẹ́ Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bí gbogbo wọn ṣe ń díje dupò gómìnà, ìbò ni yóò sọ ẹni tí yóò jáwé olúborí. Ọba Ládọjà, gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti aṣòfin, ni wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Bódìjà ní ìlú Ìbàdàn lẹ́yìn àdúrà Ìdí tí wọ́n sì kí àwọn mùsùlùmí kú oríire. Níbẹ̀ ni gómìnà náà ti sọ di mímọ̀ pé wò ó, ṣe rí pé wọ́n pọ̀ dáadáa tí wọ́n fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n èmi ń tèmi, ohun tí mo lè sọ di mímọ̀ ni wípé ìbò àti báwọn èèyàn bá ṣe ṣe sí níbi ètò ìdìbò náà ni yóò sọ irúfẹ́ ẹni tí yóò jáwé olúborí. Ẹ jẹ́ kí wọ́n lo orúkọ mi láti máa polongo ara wọn, ìyẹn ó nítumọ̀ sí wọn tí wọ́n fi ń ṣe eléyìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní pé nígbẹ̀yìngbẹ́yín Orúkọ òun kọ́ ni wọ́n máa pè tí wọ́n bá jáwé olúborí. Ọba Olúbàdàn sọ di mímọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ ètò ààbò tí wọ́n sọ pé ìjọba ń gbìyànjú lórí ọ̀rọ̀ ètò ààbò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ìdigunjalè ní ìlú Ìbàdàn, àwọn ò ní fi ààyè gba àwọn eléyìí, gẹ́gẹ́ bí ọba Olúbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ṣe ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ tó bá àwọn afurasí mẹ́ta o, wọ́n sì ti wà ní kọ́lọ́fín àwọn ọlọ́pàá látàrí bí wọ́n ṣe ń dàbàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ará ìlú àti lílọ́wọ́ sí ìwà ìdigunjalè ní ìlú Ìlọrin tí ń ṣe ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Adétúnwùn Èjìrẹ́ Adéyẹmí, ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìlú Ìlọrin ní àná nípa àwọn afurasí yìí, ọjọ́ Ìṣẹ́gun ní ọwọ́ ti bà wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ́wọ́ sí ìwà ìdigunjalè àti àwọn ìwà kan. Wá sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú láti dàbàrú gbogbo nǹkan táwọn aráabí yìí fi ń ṣe iṣẹ́ láabi yìí. Wọ́n ní oríṣiríṣi èròjà ogun àti ìbọn àti ọta ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn aráabí yìí. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ní ó gbóṣùbà káre fún àwọn tí wọ́n lọ́wọ́ sí mímú àwọn aráabí yìí. Wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ò ní fi ìwà gba ìwà ọ̀daràn ní àárín ìlú. Ẹ fẹ́ kà inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí ẹ̀yin náà láǹfààní láti dá sí ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ láti fi kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú oríire ọdún. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, ká fẹ́ràn ara wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àtíkù Abubakar òun ló jáwé olúborí o gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú ADC níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Bákan náà, ẹ jẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín wípé Very Dark Man ló sọ pé òun ti ṣetán láti kojú ìjọba lórí ọ̀rọ̀ kan èyí tó fi léde tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tí ń ṣe ọ̀gágun alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Christopher Musa, ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ìṣọ̀kan lórí ọ̀rọ̀ ètò ààbò. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn òṣìṣẹ́ náà lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n kọminú o wípé inú àwọn ò dùn sí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, tó fi mọ́ ọ̀rọ̀ ètò ààbò àti ètò ìlera, gbogbo ẹ̀ ni wọ́n mẹ́nubà a sì ti mú wá sí ti ìgbọ̀nyín. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé, ààrẹ ti ṣèlérí o wípé àwọn yóò rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé náà sọ̀rọ̀ wípé àwọn yóò gbìyànjú láti rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ọwọ́ bá àwọn afurasí mẹ́fà tí wọ́n lọ́wọ́ sí ikú ọba aládé kan ní ìpínlẹ̀ Ebonyi. Kí lẹ rí sí ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Olúbàdàn ti ìlú Ìbàdàn ti sọ di mímọ̀ pé ìbò ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò sọ ẹni tí yóò jáwé olúborí níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, pé kì í ṣe orúkọ òun ló máa ṣe àṣeyọrí, ló máa fáwọn aráàbí láṣeyọrí, ìbò àwọn ará ìlú ni, gẹ́gẹ́ bí Olúbàdàn ṣe ti sọ di mímọ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ní ìpínlẹ̀ Kwara, wọ́n ti rí ọwọ́ tó àwọn adigunjalè tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Gbogbo ẹ̀ náà láti mú wá sí ti ìgbọ̀nyín. Gbogbo ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyanṣẹ́ wọn lọ́ka ṣe gbogbo ẹni tẹ́ fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Ibi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè náà níbí báyìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọmọ tí wọ́n ń sọ lásìkò yìí, Fẹ́mi Azeez. Òun ni ó ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé Ohun tó wà lọ́kàn òun ni láti gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ àti ti àgbáyé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni ọdún 24 yìí ni ó ti láǹfààní láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà báyìí, tó sì sọ di mímọ̀ pé òun fẹ́ ṣe dáadáa, òun náà fẹ́ wà nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n perégedé sí ìpele tí ó kàn nígbà tí wọ́n na orílẹ̀-èdè Zimbabwe. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè Jamaica ní ọjọ́ Àìkú Sunday. Fẹ́mi Azeez ló dẹ̀ ti wòye pé òun náà á ṣe kíni, á tún ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó sọ̀rọ̀ nípa ìdíje Unity Cup. Ugo Ogbu, òun ló sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà láti gba ife ẹ̀yẹ yẹn o, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà á ní ọdún tí ó kọjá. Ẹ má gbàgbé nípa orílẹ̀-èdè Jamaica ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa ṣe kíni, yóò máa kojú ní ìpele àṣekágbá final, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà náà ti ṣe kíni, tí wọ́n ti na orílẹ̀-èdè Zimbabwe. Jamaica àwọn náà na orílẹ̀-èdè India pẹ̀lú àmì ayò 2-0. Ogbu yìí ló ti wá sọ di mọ̀ pé àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n ṣe ń babọ̀ láti ọdún tó kọjá, wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ní ọdún yìí náà bákan náà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí ìròyìn lè ṣe ti wá láti ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tó gba ife ẹ̀yẹ ti Australian Open, Elena Rybakina, òun ni ó ti já kúrò níbi ìdíje French Open ní ìpele ẹlẹ́ẹ̀kejì ní àná òde yìí, nígbà tó ọmọ orílẹ̀-èdè Ukraine kan, Yulia Strodtova, tí ó nà án pẹ̀lú àmì ayò 6-3, 6-1, 7-6 ní ẹni tí ń ṣe Rybakina ni ó fi já bọ́ tí ó fi já kúrò níbi ìdíje náà. Ẹni tí ó wà náà sọ pé ah, inú òun dùn ní pé òun mọ̀ wípé òun lè ṣe àṣeyọrí yìí gẹ́gẹ́ bí ó ṣe na ẹni tí ń ṣe Elena Rybakina yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lágbo tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, lawn tennis. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Vinicius Junior. Vinicius Junior ni ó ti ń sọ di mọ̀ pé orílẹ̀-èdè Spain ni wọ́n wà lára àwọn orílẹ̀-èdè tó ṣeéṣe kí wọ́n gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup. Brazil náà, ó sọ di mímọ̀ pé àwọn náà wọ́n á ṣe dáadáa níbi ìdíje náà, gẹ́gẹ́ bí Vinicius Junior ṣe ti sọ di mímọ̀ pé Lamine Yamal ló jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù tó jẹ́ wípé àwọn èèyàn lè ra tíkẹ̀tì láti sọ di mímọ̀ pé àwọn fẹ́ rí. Ẹ má gbàgbé nípa orílẹ̀-èdè Spain ni wọ́n ti kó sí ìsọ̀rí tí a pè ní Group H, níbi tí wọn yóò máa kojú orílẹ̀-èdè Saudi Arabia, Cape Verde àti Uruguay. Ẹ dẹ̀ má gbàgbé, 2010 ní orílẹ̀-èdè South Africa ní orílẹ̀-èdè Spain ti gba ife ẹ̀yẹ àgbáyé yìí kẹ́yìn. Báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ra Gordon, gẹ́gẹ́ Anthony Gordon, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tuntun tí yóò máa darapọ̀ mọ́ wọn lánàá. Ní Fabrizio Romano fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni yìí ni yóò máa lọ fún ètò ìlera rẹ̀ ní òní tí ń ṣe ọjọ́bọ̀ Thursday, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Newcastle gba ìtọ́ ara wọn dámì. Ẹ̀yìn Gordon yìí ni wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí tún jẹ́ nǹkan tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n fẹ́ ta Gabriel Jesus fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, nítorí pé òun náà ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brazil. Àti mọ̀ wọn ní tí wọ́n bá rẹ́ni ta, á jẹ́ pé ọ̀fẹ́ lòun náà á bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal. Ó yá, ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́sàn-án láti orílẹ̀-èdè England ni wọn yóò máa kópa níbi ìdíje Europe ní sáà tó ń bọ̀, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace ṣe jáwé olúborí lánàá tí wọ́n na Rayo Vallecano pẹ̀lú àmì ayò 1-0. Ní báyìí, ẹ má gbàgbé pé ipò kẹẹ̀ẹ́dógún ni wọ́n parí sórí tábìlì, ṣùgbọ́n látàrí bí wọ́n ṣe jáwé olúborí yìí, eléyìí ló fún wọn láǹfààní láti kópa níbi ìdíje náà. Sunderland, Bournemouth, àwọn yóò máa kópa níbi ìdíje Europa League bí wọ́n ṣe parí sí ipò kejì àti ipò kẹfà. Brighton, àwọn náà wọ́n ti pèrègede sí fún ìdíje Conference League. Tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League, Arsenal, Manchester City, Manchester United, Aston Villa àti Liverpool ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí nǹkan ṣe dé dúró lásìkò yìí. Ònìyàn ṣeun lọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Ibi làwọn rẹ̀ mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.